Ní ọdún kan, mo kọ́fá lọ́wọ́ Agbọ́ngbọ̀n Ìlúpéjú. Bàbá ìyàwó bàbá ní head choir mister, ní head chorister ní ìjọ MFM tó wà níwájú àdúgbò wọn. Máa wá ń lọ rúbọ ńlé bàbá. Èmi ò tí ì lé tẹ̀ ń gbà yẹn, so ọ̀dọ̀ bàbá máa lọ rúbọ, máa pín tí máa dí ẹ tí mo fẹ́ ṣiṣẹ́ fún, máa lọ àjọ máa pín owó ẹbọ, a máa pín gbogbo ẹni. Èmi dẹ̀ like máa rúbọ dáadáa. Wọ́n á dọ̀dọ̀ bàbá, wọ́n á dọ̀dọ̀ bàbá wá pè pé ìwọ ọmọ wa, ẹbọ rẹ ti ń pọ̀ jù, ẹbọ o ti ń rúbọ tó ń pọ̀ jù, pé because bàbá ti gbé ilé fún tenant. Majority àwọn tenant bàbá gbélé fún, Christian and Muslim ni wọ́n. Adẹ̀ rúbọ Èṣù bàbá kẹ̀dẹ̀rẹ̀ ẹ̀ǹkùlé ló wà. Ẹ̀ǹkùlé tó lẹ̀ wà yẹn, bàbá tún lọ kọ́lé tenant sí ẹ̀ǹkùlé. Tá ti ń rú ẹbọ bíi 15, 16 níwájú Èṣù. Tí àwọn tenant bá ti jí láàárọ̀, tó bá ti jí, wọ́n á lọ complain. So tenant ti ń complain, babaláwo ló kọ́lé. Tenant tó lẹ́sìn sílé, wọ́n ń ṣe the annoying part ni pé wọ́n ń ṣe ẹ̀sìn, wọ́n ń ṣe Bible study. Nìkan náà àwọn tenant bàbá yẹn ṣe Bible study nínú ilé yẹn. Àwọn bàbá tó máa ń ṣe Bible study pé àwọn fẹ́ ní ṣọ́ọ̀bù, àwọn tí lówó láti ní ṣọ́ọ̀bù, àwọn kan máa ń ṣe fellowship kékeré, wọ́n ń ṣe nínú ilé. Àwọn tó wá ń ṣe fellowship yẹn ló wá complain pé ẹbọ ti ń pọ̀ jù nílé babaláwo. Wọ́n mọ̀ ọ̀kan tó gbalẹ̀ pé ilé babaláwo lọ́wọ́ gbà o. Lọ́wọ́ wá ń complain pé ẹbọ ti pọ̀ jù. Bàbá had to tell us to stop. Pé a lè máa rúbọ ìmọ̀ ohun torí pé àwọn tenant ń complain. And it became a shock to me. And this is the agbọ́ngbọ̀n, a mọ̀ pé agbọ́ngbọ̀n ọba lè fa ni, this is agbọ́ngbọ̀n of the whole Ìlúpéjú community. If the agbọ́ngbọ̀n of a whole community bá lè sọ wípé ẹbọ pọ̀, kò ti. So what are we doing? What's happening in our community tó jẹ́ pé babaláwo kan máa sọ pé òun o, ṣọ́ọ̀ṣì lòun ń lọ o, but babaláwo lòun. Òun o, mọ́ṣáláṣí lòun ń lọ, babaláwo lòun. Kí ló ń ṣẹlẹ̀?
Now, as I was saying, let me complete that one before I go to the next thing, the one what you asked. Then we said when we realized that we have to come together and there is no way to have the Shango temple, Ogun shrine again, then we are now constructed a temple. Then we realize, I mean, we make sure that all the practitioners of Orisha in our community, like Shango devotees, Ogun and Ifa, that we come together to worship. And in that place, we have all the Orishas there. If you are a Shango devotee, there is room for you to worship. And on the day of Shango, the worship day of Shango, we worship Shango together. On the worship day of Oshun, we worship Oshun together. That is why we have that temple. And that has nothing to do with the position as the president of the International Council for Ifa Religion.
Mo mọ̀.
As that position, that is the organization which I was elected to, about some Babalawos who don't see Ifa as religion. That is the problem. And that is why you realize that when you can see somebody who is a Shango devotee and you realize that all the children are either Muslims and Christians. That one, the first thing we can say about that is that it has to do with the issue of colonization and introduction of this Western education and these alien religions. What they did then, these people that brought Christianity and Islam, they were very smart. They didn't bring Islam and Christianity as something that they have to impose on those people then. It's like, though when we are talking about Islam, you can see something that is violent. We can say that the Muslims, that they force people physically to accept Islam. But Christians at times, they use psychological warfare.
Warfare.
When they brought Islam and Christianity then, especially the Muslims, what they did was this. They were telling our people, when they realized that it was difficult for them to come, I mean, to convert the people to Islam and Christianity, now they came out with another option, saying, "Baba, you can continue worshiping your Ifa. Ẹ máa ṣe Ifá yín lọ. Christianity kò dí Ifá lọ́wọ́, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn ọmọ yín kán máa."